Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo rí ní online about a lady tí ó fẹ́ kiss ọkọ ẹ̀, tí ọkọ ẹ̀ yẹn wá ń ṣàǹṣe báyìí, tó ń gbé ẹnu kúrò, tó ń nu ẹnu ẹ̀. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Gbogbo nǹkan náà la máa fi ń kọ́gbọ́n. Ó pín sọ́nà ọ̀tún, ó pín sọ́nà òsì nǹkan tí man yẹn fi ṣe. I'm not going to blame him, I'm not going to blame the woman, because sometimes spur of the moment, èèyàn máa fẹ́ fi affection hàn sí ọkọ yàn. But nǹkan tí a máa ń gbàgbé ńgbà míì ni pé, ṣé ọkùnrin yẹn ṣó tiẹ̀ ń fi ìfẹ́ hàn wá nínú ilé? Because ó wá jẹ́ pé tó jẹ́ pé ó máa ń cuddle, ó máa ń wà romantic, ó máa ń kiss yàn, ó máa grab yàn látẹ̀yìn tí wọ́n bá wà ní kitchen or tí wọ́n bá wà nínú ilé. Sometimes èèyàn lè fẹ́ fi ìfẹ́ hàn níta, but ẹni tó yẹ pé some people are old fashioned, wọn ò mọ bó ṣe ń fi ìfẹ́ hàn ju pé kó gbé ẹ sílé tó dáa, kó fún ẹ ní oúnjẹ, kó ra jewelries fún ẹ, kó ra aṣọ fún ẹ. Ẹlòmíì, bó ṣe ń fìfẹ́ hàn sóbìnrin nìyẹn. They don't know how to show affection bẹ́ẹ̀ pé sì kọ́ wà romantic níta. And a lot of Nigerian men, not all of them, wọn kì í show the romantic part of them ní ìta, maybe because of nǹkan tí àwọn èèyàn máa sọ, torí a lot of people, they quick to jump to everything. Tọkùnrin bá ń fìfẹ́ hàn obìnrin níta nígbà míì, even nínú ilé, wọ́n á ní òrí ọ̀dẹ̀, òpònú, obìnrin yẹn ti gbé nǹkan jẹ fún. And sometimes women that say it to other counterparts ojú obìnrin, they want same thing, but wọn ò rí. Ìgbà yẹn ló máa put ẹ̀ down pé ọkọ ẹ̀ gbẹ̀wù dání ni. Kò sí nǹkan tó wrong kí ọkùnrin fi ìfẹ́ hàn sí ìyàwó ẹ̀, whether romantic way or kó tọ́jú wọn financially, emotionally, sexually. Kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀, but obìnrin yẹn ní láti mọ̀ pé ṣé ọkọ òun yẹn jẹ́ ẹni tó yẹ pé tí òun bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, ṣó máa acknowledge ẹ̀? Because irú limelight tí wọ́n wà níjọ́ yẹn, man yẹn lè má fẹ́ acknowledge obìnrin yẹn, not because kò love ẹ̀, but ó lè máa rò pé kí ni àwọn èèyàn fẹ́ sọ. Then ká má gbàgbé pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní Nàìjíríà, not all of them o, wọ́n máa tún ní àlè. Àmọ́ bóyá àwọn àlè wọn wà ńbẹ̀ ńjọ́ yẹn tó yẹ pé àwọn yẹn máa tún wá bínú pé kí ni ó fa gbogbo ráparàpa yẹn? Because a lot of times, àlè pàápàá, wọ́n tún máa claim equal rights pẹ̀lú ìyàwó tó wà nínú ilé ńgbà míì. So ọkùnrin lè má lè fẹ́ fi ìfẹ́ hàn yàn. Kì í ṣe pé mo mọ nǹkan tó ṣẹlẹ̀, but ẹlòmíì, wọn kì í fẹ́ kiss yàn pẹ̀lú lipstick because lipstick yẹn lè nu wọn lẹ́nu. But some men, they don't mind, because mo ti gbọ́ rí ní mo ti lọ sí party rí tó yẹ pé the lady kiss the man, ó dẹ̀ bá fẹ́ fẹnu fi handkerchief mẹ́nu, ó ní kó fi sílẹ̀ because it's comfortable láti fi ìfẹ́ hàn ìyàwó ẹ̀. Some people, they are not comfortable. Inú ilé lọ́wọ́ ti ń comfortable láti fìfẹ́ hàn ẹ̀. And a lot of time, power ta ní abẹ́ wa ló wà, obìnrin. That's the reason a king, to be a king, to abdicate throne ẹ̀. So agbára wà ní abẹ́ àwọn obìnrin. A lot of men, whatever you want them to do in the house, they will do it for you. If you tell them kneel down, they will kneel down. Raise up your hand, they will raise up their hand, because agbára wà ní ara obìnrin. Torí ẹ̀ di obìnrin ṣe máa ń ní agbára lórí ọkùnrin. Kì í ṣe pé wọ́n gbé nǹkan jẹ fún Americans. Kí ni àwọn Americans, kí ni wọ́n gbé jẹ fún ọkọ wọn? Nàìjíríà ní tó yẹ pé tọkùnrin bá ti fìfẹ́ wọn wá ní àwọn ti parí iṣẹ́, especially tó bá wá láti Ìjẹ̀bú, àwọn ní Ìjẹ̀bú ó ti fún lóògùn jẹ, ó ti ṣe gbogbo ẹ̀. No, there's still love, there's still love, there's still care. People will care for you, but a lot of people, they find it difficult to show affection to you outside. They will show it inside, because some men, they will help you to cook in the kitchen, they help you with your children, they will take their children, kì í ṣe ọmọ wa nìkan, they will take their children to school. When you are sick, they will be there, they dote on you. But to show it outside is another case. Some men, they don't like showing affection outside, bóyá nítorí culture wa.
Hardly ló máa fi rí ọkùnrin tó yẹ kó máa di ìyàwó ẹ̀ mú. Ọkọ wọn máa lọ níwájú ni, ìyàwó ẹ̀ máa máa bọ̀ lẹ́yìn. Even sometimes you see the wife carrying the kids, carrying the baby bag, carrying grocery bag. Máa yẹn máa yan lọ ní fòfò níwájú. So I can't say that he doesn't love her, but the only thing ni pé maybe it's the kind tó jẹ́ pé he doesn't like to show affection outside. I don't know, I'm just saying maybe. Or sometimes àwọn èèyàn wọn ò fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ wọn. They've never been cuddled by anybody in their life. A lot of our parents, they have many wives, not all of them. They have different wives, they have a lot of children. Mélòó ló fẹ́ show affection sí? A lot of us, àwọn òbí wa wọn ò cuddle wa rí. A lot of us, àwọn òbí wa wọn ò kiss wa rí. The only thing tá a fi mọ̀ pé wọ́n love wa ni pé kó tọ́jú wa, kó sanwó school wa, kébi má pa wá, kó raṣọ fún wa, kó sanwó iléèwé wa. That's all we know growing up. Àwọn ọmọ wa ló ṣẹ̀ mọ̀ nísìn pé they have to show love to their wives, they have to show love to their husbands, they have to show love to their parents, they have to show love to their children by cuddling, by hugging. Some people, they don't grow up with people hugging them. So it's not pé ká máa put blame on anybody. I'm not here to blame anybody, but ó yẹ kí a mọ irú ọkọ tá a fẹ́. Ṣé ọkọ tó yẹ pé tá a bá show affection fún níta, ó máa take care or ó máa tì wá dànù la fẹ́? So if it's that kind of person, I'm not even going to go near you. I can praise you. When they said talk about her husband, I will talk about him, everything he's doing for us, but I'm not going to go ahead to kiss him, because ẹ tó yẹ pé mo fẹ́ kiss nínú ilé tó tì mí or tó ṣe báyìí fún mi, I will know that there's no way I'm going to kiss him outside. But sometimes we get carried away because we love men, we love our husband, we want to show them how much we love them. Ní nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, kò yẹ kọ́kùnrin yẹn ṣe bẹ́ẹ̀. Even tó bá tiẹ̀ kiss ẹ, if there's lipstick on your lips, she will help you to wipe it off, because èèyàn ò fẹ́ kọ́kùnrin máa gbé lipstick kiri ní tòótọ́. But for you to be doing that is going to contaminate you. It's not done. But obìnrin yẹn náà, you learn from your mistake. We learn from our mistake. Ọjọ́ mi, I'm not going to try to kiss you. I'm not going to try to hold your hand. I will go near you and sing praises to you. Tí bá ti mọ irú pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni ọkùnrin yẹn jẹ́. But don't let us blame anybody. I'm not blaming the man and I'm not blaming the woman. It's just spur of the moment, just to show him how much she loves him, how much she appreciates him. But ọkùnrin yẹn, he might be old fashioned. He might be somebody that is not romantic in the house or outside. And a lot of panero, àbí kí ló máa ń pè, they might be there tó yẹ pé wọ́n sì máa fẹ́ claim right ẹ pé gbogbo kí gbogbo pálapàla yẹn, kí ló ń ṣe lójú àwọn. Maybe kò fẹ́ hurt àwọn àlè ẹ̀ náà. I don't even know. I'm not going to say that. I'm just throwing it in. But don't let us blame none of them. Don't let us put our blame on any one of them. Ó kàn fẹ́ show affection ẹ̀ sí ọkọ ẹ̀ ni, and he didn't receive it. So it's okay. Life doesn't end there. Life goes on. Ìjọ́ mi, she will learn not to try to kiss him outside. Maybe kiss him in the house when there's nobody there. Maybe that's what she will do next time. I'm not putting blame, but àwọn kan blame obìnrin yẹn, àwọn kan blame ọkùnrin. I said let me talk about it. I'm not going to blame anybody, because bá ṣe ń fìfẹ́ hàn síra wa ọ̀tọ̀. Ẹlòmíì, ọkọ ẹ̀ kò ń bá ní àṣepọ̀ á ní, but kò sí nǹkan tó fẹ́ tí mi ń ṣe fún. What about sex? What about your time, spending time with her? What about going on vacation with your wife or your husband and your kids? Kì í ṣe owó everything. Money is not happiness. Money doesn't equate happiness. Marriage doesn't equate happiness. Commitment, respect. Ó yẹ ká respect ara wa. Ó yẹ ká lè fìfẹ́ hàn síra wa. And if tí bá fìfẹ́ hàn sí ẹni public and you show me, I'm not going to do it again. Ìyẹn ò mean pé mo máa divorce ẹ. The only thing ni pé I learn from my mistake. I'm not going to do that again. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn.
Kọ́lọ́run má mú wa. But there's nothing wrong to cuddle your wife outside. There's nothing wrong to hold your wife hands outside. And people will say, ó fìfẹ́ hàn sí, they will still have something to say. Ó fìfẹ́ hàn sí, they will still have something to say. Nǹkan tó say, nǹkan tó bà wá jẹ́ nìyẹn, nǹkan táwọn èèyàn fẹ́ sọ. F everybody, nǹkan tó fẹ́ sọ. If I want to show my husband how much I love him, I'm not even going to care if his parents is sitting beside us, his friend is sitting beside us. I will show him how much I love him. That's on me, and it's for him to take it or not to take it. Ayé ò ní parẹ́. So nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. But there's nothing wrong to show your partner your love, whether you are in a relationship, whether you are married, whether you are boyfriend or girlfriend. To hold somebody his hands is not a sin. It's not dangerous. Àwọn òyìnbó wọn á hold ẹ, they don't care. Wọ́n á jókòó sẹ́sẹ̀ obìnrin, á jókòó sẹ́sẹ̀ ọkọ wọn, unless you overweight, ò fẹ́ kan lẹ́sẹ̀. But kò sí nǹkan tó wrong níbẹ̀. Kí Ọlọ́run máa mú wa o, kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.